Pamílẹ́rìn.
Ó ìyá mi.
Olúwa rẹ̀ mí lẹ́kùn mi. Níbi tí mò ń rìn ọ lọ yìí, rí ipò gbowó ń bọ̀ o. Ó sì gbọ́dọ̀ pẹ́. Níbi tí mo rìn òní kò kọjú sí o. Kó o tètè dé ní wàrà ń ṣe ṣá. Ọ gbọ́dọ̀ pẹ́ o. Ṣé o ti gbọ́?
Mi ò lè pẹ́ rárá.
Ọ̀kárí ọkọ mi, ọmọ ọlọ́fà.
Ó dáná ìyá mi. Bí n bá bá wọn, ṣé ń jókòó dé wọn àbí mo bọ̀ wálé?
Má jókòó. Bọ́ ọ bá ti bá wọn máa bọ̀ nílé. Èmi pẹ̀lú wọn jọ fojú rinjú báyìí.
Ó dáná.
Má pẹ́, ọ̀kárí ọkọ mi. Ọ̀fàmọ̀kọ́ máa yé jì. Òrùsì amú kankan kan níwájú ìta.
Ìyá Àṣàkẹ́, ọdún omi òde òun.
Òbí wọn ṣe rí ẹ bùlí ẹ lọ ẹ lọ àwọn mi wò kú wò. Ó yá.
Gẹ́gẹ́ bí àṣẹ tí ọba aládé ìlú wa pa pé eégún rẹ̀ ò tún gbọ́dọ̀ ṣẹ́ nílùú ìlú yìí mọ́, ẹnu àlà ló wá wà yìí o, a tún gbọ́dọ̀ rí ọkọ padà wá àyìn mọ́ o, ó di gbére.
Eégún mi ò gbọ́dọ̀ sẹ́nu ìlú yìí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí n fi ìlú lẹ̀ lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹ́sẹ̀.
Tí ọba ni.
Kò sì jẹ́nu wọ́n lẹ́ni ọ̀ràn ní sẹ́lá bẹ̀rù ẹnì kí ìbẹ̀rù ẹ̀ tí ó jẹ́ fún ọ̀dà.
Tí ọba òṣè mọ̀ jẹ́ àbí ó dáa o, ó dàbọ̀ dìgbò ṣe.
Wòmí ọjà lọ.
Ẹ wá ẹ wá, ìyá Àṣàkẹ́ ti yá lọ́nù ìlú yìí náà nù. Ṣé bí èèyàn ṣe ń lọnu?
Ó sì tó ń padà ẹ̀yìn ọba ara wọn ṣe àtijẹ́ ó tún ní ṣe tún ń lọnu tí ọba lọ lọ fà padà ó bu ó bá wọ̀ kú ó bá wọ̀ mọ́ padà.
Ṣé o.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ bínú?
Àbínú òpin ní náà ní sọlá.
Ẹ ṣeun. Ká ẹ má máa wò mí pé mo pè yín pé pàjáwìrì. Ẹ dákun, ọ̀rọ̀ kan ni ó mú mi pè yín.
Ẹ ṣáà wò.
Ṣé ká sì má parọ́ fúnra wa, àwa tá a jókòó yìí ni à ń pè nílùú.
Bẹ́ẹ̀ni,
Èèyàn kan bá ń tanra rẹ̀ jẹ́ ń kọ̀rọ̀ ló kù.
bẹ́ẹ̀ni,
Olóyè tí mo rí ọ lọ́wọ́ ọ̀tún mi báyìí, tí ìyálòde wà lọ́wọ́ òsì mi, tèmi náà jókòó tì yín, ìlú ti tán.
Àbí.
Téèyàn bá pé márùn-ún níbì kan, tó pé mẹ́rin níbì kan, téèyàn mẹ́ta bá ti jókòó, kí ló tún kù mọ́?
Kò ogún kankan, ó ti tán.
Ó ti tán.
Níbi èèyàn mẹ́ta bá dúró sí,
Ó ti tán.
Wàrẹ́ ó ti tán, ó ti
ṣé méjì ni ọmọ fọhùn bẹ́ẹ̀?
Láìláì.
tán, èyí ti rọrùn.
Ọ̀rọ̀ kan dà mí lọ́kàn rú tí ń gbé mi nínú, tí ò jẹ́ ń sùn.
Ẹ sáà wò ó.
Ó tako làákàyè tèmi gangan. Bó bíra mi, n ò ré sí ara mi fọ̀. Èmi náà wá ní sọ jáde kí n kúkú bí yín.
Ẹ ṣáà wò.
Ẹ ṣeun. Ẹ dákun, kí ni ẹ̀sìn Àbẹ̀ní nínú ìlú tó tó bẹ́ẹ̀ tí kábíyèsí fi sọ wípé lá àyàfi kó kúrò nínú ìlú fún òun, ooru rẹ̀ mú òun nílùú bàbá rẹ̀, ṣé ká lé e ní kúrò nínú ìlú? Kí ló tó bá wọn?
Bàbá olóyè, ẹ kò sí tá a fẹ́ ṣe sí o. Ọ àṣì ọba lélẹ́yìí kò sì ṣe é dákọjá, kò sí tá a lè ṣe sí.
Àṣẹ ọba ni.
Àbẹ̀ní ọ̀jáde náà ni o, àbí mo wá parọ́ bí?
Parọ́ kẹ̀, kódà ó wí dáadáa.
Torí nínú ìlú yìí Àbẹ̀ní èsè èèyàn burúkú rárá, èèyàn dáadáa ni lóòótọ́. N tó kàn dé ló máa wá rò ó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ aṣọ́bò ṣe yí padà àbí.
Aṣọ́bò ṣe yí.
Ntọ́ bá sọ lábẹ́ gé.
Ntọ́ bàbá sọ lábẹ́ gé.
Bẹ́ẹ̀ ti gé.
Tá a fẹ́ ṣe.
Àṣàkẹ́, Àṣàkẹ́ mọ̀ yára àmọ́ mọ́ bí orí ń bọ́rùn rẹ̀ bá ilẹ̀ mọ̀ ń sùn. Ẹ ra ẹ káàbọ̀ o.
Yé ẹsẹ̀ mi o.
Mo dáná Àṣàkẹ́, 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 Àṣàkẹ́.
Ìyá mi o. Ìyá mi o.
Ẹ gbà mí.
Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi o.
Pàpẹ́ pàkúté ni o, ẹ bá yọ. Mo dáná. Yé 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 yé.
Ẹsẹ̀ mi o.
Ẹsẹ̀ mi o. Yé yé yé. Ẹ mọ̀ sẹ́wọ̀n, ẹ mọ̀ jèrè o. Ẹ mọ̀ jèrè o. Ẹ mọ̀ jèrè o. Mo dáná. Yé yé yé.
Ẹsẹ̀ mi o. Yé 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 yé. Ìyá mi o, tàbí lọ, tàbí lọ.
Ìyá wa, bí ìparọ́ ọmọ yín ti yá.
Bẹ́ẹ̀ni, ara rẹ̀ ti yá.
Bàbá mi sì ti wò sàn. Ibẹ̀ yẹn àgbàlẹ̀ pé àjò ní dùn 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 kó nílé mọ́ relé. Ẹ máa lọ lé yín.
Bàbá náà wọ́n ní ká dúró ní àyìn.
Ẹ má dúró mọ́.
Àkànjí.
Ẹ ti tún lọ.
Bàbá náà ni wọ́n ní.
Àní ẹ máa relé.
Kí ni gbọ́ tó ń sọ? Ìyá wa, ẹ má gbọ́rọ̀ Àkànjí o. Àkànjí, Àkànjí, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ tí wọ́n ní ọ lára ni. Ẹ wo ìyá wa, ẹ má gbọ́rọ̀ Àkànjí o. Ẹ̀yin lọ fọkàn yín balẹ̀ o. Nígbà tó jẹ́ pé bàbá wa ló fi yín lọ́kàn balẹ̀ pé ẹ máa bá wa gbé hàn yín, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí ló dé pé tí n máa ń gé yín lọ́ ẹ̀ mọ́ bọ́ọ̀ká? Ẹ wo ìyá, ẹ̀yin ni wọ́n sọ fún. Kíní mi ò máa gbá bó bá dé tán kò máa gbalagbà.
Àkànjí.
Àkànjí. Ẹ wo ìyá wa.
Kí ni ìtumọ̀ tó wí? Wọ́n ní kíní òun ọ̀mọ̀.
Bí ṣe máa ṣe ni.
Ṣé yóò mẹ́rin gùn yóò mú gùn ní?
Bàtà gbèsè pé.
Bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀. Ní tèmi ó sọ fún yín ni pé tí bàbá ti wá ní kẹ́ ẹ wò nígbà tọ́rọ̀ ti yín àti wọn tó ti jọ wọ̀n kò sí wàhálà fún yín mọ́.
Ṣé ọ̀sá lè ṣe tó wí fún mi?
Kò tó bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ dákun ẹ jọ̀ọ́, má jì mí. Ẹ dákun ẹ jọ̀ọ́, má jì mí, tí ìmọ̀ ọkùnrin. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ dákun ẹ jọ̀ọ́, má jì mí.
Bọ́ọ̀ bá tí mọ̀ pín àsìkò
Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àní ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ má jì mí. Ẹ dákun ẹ má jì mí, ẹ dákun. Ẹ dákun ẹ jọ̀ọ́, ìtẹ́ bá fẹ́ fún yín ẹ jọ̀ọ́.
Ẹgbẹ́ ń so.
Ìyá mi ò fún yín ní ìtẹ́ bá fẹ́ ẹ má jì mí. Ẹ má jì mí, ẹ jọ̀ọ́.
Mo sọ fún yín, mo wí fún yín o, kíní mi ọmọ ọ̀sán, kíní mi ọmọ àárọ̀, kíní ọmọ malẹ̀. Ha ha, olórí búmọ̀ lọ́mọ yìí, ó lóun èèmọkùnrin ní tí mo fẹ́ gangan rèé o. N ó jì yín o, kíní mi ọmọ méke bẹ́ẹ̀ kọ́ máa gbà. Ẹgbẹ́ ń so. Ha ha ha, ẹgbẹ́.
Balógun, wọ́n ní àìfinipéni àìfihànpèyàn ní mọ́ ní sábà dẹ́wọ̀lù. Èyí ti ṣe à ń kí à ń sà ọlọ́ọ̀mẹ́ni ó kú, wọn a máa so ran mára kọ́ pàpàpà ni. Bọ́mọ eke bá sojú mísímísí bí ẹni tí ó kú lọ́la, bá bá ṣe tí ọ̀dà sọ fún un. Bàgbàlagbà bá sì yọjú sáǹkò bí ìkòkò tí ó pani jẹ, a gbọ́dọ̀ róòtọ́ ọ̀rọ̀ ká bá bá sọ. Ẹ balógun, àìtọ́rọ̀ àìtó ní bá ní ká máa tọrọ bá ní sọ o. Èyí táwọn rẹ̀ ń ṣe láàrin ìlú yọ̀dà o, ṣé ẹ fẹ́ tùlù lé lórí ni?
Kábíyèsí.
Lónìí lánàá bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ́.
Kábíyèsí, ẹ má bínú, ẹ dákun, ẹ forí mi bùn mi. Òun yọ lórí burúkú ọmọ ni. Irú ìwà burúkú wo ni wù sọ́bárú ẹ̀ lọ́ọ̀ mi rí? Àbí olóyè ìbájọ́ ṣe wí ọ̀hún ni. Ọwọ́ á mú ọmọ ọlọ́mọ ọ dàgbà lẹ̀ nírònà, ó ṣe tí ọ̀tọ̀ pẹ̀lú ọmọ ọ̀hún. Bí n bá délé ayé rẹ̀ ọ bàjẹ́ mọ́ mi lọ, n ó rí i pé mo fìbọn pa èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìyálóde ni ẹ bá ń bẹ̀ kọ́ má bínú, dákun má bínú. Bẹ́ẹ̀ ni.
Èyí ò ní mọ́ máa ṣe o. Ìbọn.
Kí n má yìnbọn pa ọmọ tí ó sọ mí lẹ́nu. Bọ́mọ eke bá ti sun mí kí mi ewékewé ní ẹbí nù dì í.
Má pa o.
Kábíyèsí o, balógun, ọ̀tọ̀ ni gbólóhùn tí mo rò pé yóò bóde lẹ́nu rẹ̀.
Àbí.
Àmọ́ ètò sọ yìí, ọwájú ó yé mi wípé ò gbé lẹ́yìn ọmọ rẹ̀.
N ó ṣe gbè lẹ́yìn ẹ̀, n ó ṣe gbè lẹ́yìn ẹ̀, ń gbè mí náà bímọ tèmi tí wọ́n fẹ́ láàbù ọ̀ṣẹlẹ̀.
Èyí ó yà ẹran mọ́ ẹ̀ṣẹ́ ọ̀dàgbálẹ̀ òṣèlú ayé ẹ̀ bá wọn. Ntí ó ṣẹlẹ̀ sí lónìí ẹ̀ gbúrò gbọ́ bẹ́ẹ̀ bá dẹ̀
Ẹ wò ó, ẹ má bàa rọ balógun bí ó bá yìnbọn pa, ẹ jẹ́ ó yìnbọn pa. Ọmọ bí nǹkan rẹ̀.
Abiyamọ ni ọ.
Ìyálóde.
Ẹ bá ọgbọ́n nǹkan tó sọ ní ìsìn.
Ìyálóde.
Ìyálóde.
Kọjú sí mi ní.
Ẹ rí mi báyìí.
Ṣé orí bíbẹ́ lò?
Iṣu mi tọ́wọ́ mi bọ̀ kò ní. Àbí kábíyèsí èso ẹni kọ́ tọwọ́ ẹni bọ̀ kó báyìí.
Ìyálóde, ọ jẹ̀bi ẹ o. Ṣùgbọ́n kò ní sùúrù o, ìwọ náà gbọ́ nǹkan tó sọ ní jáde lẹ́nu ní ìsìn.
Ẹ rí kábíyèsí, ìlú yóò ní dàrú. Ẹ bá ń bẹ̀ ìyálóde kọ́ mọ́ bínú. Bọ́ bá sì jẹ́ wípé kọ̀bá sọ́gbọ́n tí wọ́n lè dá sí ìtọ́ wà lára ẹ̀ tí èsàn dànù. Bọ́ bá doyún wọn fẹ́ ọmọ olùsùn lọ́kà. Bẹ́ẹ̀ ni a jẹ́ pé túláàsì lọ́ fẹ́ yàwó tiẹ̀.
Èyí ò lè mi faramọ́.
Àbí?
À ń fọ̀ dànù ọ̀dà. Èyí ò ní faramọ́. Lọ́ọ̀rẹ́ gbáradì kó o múra kó o mọ̀ pé ọmọ ìyálóde ọ̀fẹ́ fún
Ẹ bọ́ bá ti doyún ọ̀dà náà mi nu o. Àmọ́ ọmọ ìyá àjọ pàwọ́pọ̀ bá wí ni. Ojú kan ní bímọ igba ojú ní wò.
Ẹ dákun. Ṣé bó ṣe ń fẹ́ yàwó náà ni? Láì gbépo, láì gbàtà, láì gbòbì.
A máa ṣe pé tí ń dùn ọ́ ní ìyálóde àbóyọ̀ ọ̀gbọ́n yóò bá. Ó ní bájọṣepọ̀ wọn bá doyún, òun ṣetán láti fẹ́ fọ́mọ àwọn. Kò sí pé ó bọ́n níyàwó lọ́fẹ̀ẹ́.
Àwa kélé
Nítorí náà ẹja jèbù rẹ o. Ẹgbẹ́ yìí olóyè. Ntẹ́mi rò pé wọ́n bá lẹ́nu ìyálóde àti lẹ́nu balógun kọ́ ni mo bá.
Àbí ẹ sì kúrò mi o lórí tọ́mọ náwó. Ẹ kúrò mi o.
Ọlọ́rẹ̀ jòkó sóko rẹ̀. Kí ló mú ọ?
Akànjí ni ẹ bá yẹ bó ṣe lọ mímú lọ́wọ́ ara mi. Ṣe ló gbé mi sí ọlọ́wọ́ rẹ̀ ní tèmi lórí mọ́lẹ́tà sí gbogbo ẹ̀yà mi gbogbo ara mi. Ẹ mi yá mi.
Ẹ lọ ń pamọ́ o.
Mo bá bá kọ́jì. Mo náà nà mí sẹ́ni gbogbo ara mi ní.
Àkànjí nà ọ́. Ẹ mi ní tó ṣe fákànjí tóbi pé fi ń lù ọ́.
Ẹ ṣe kankan. Ṣé wọ́n gbọ́dọ̀ mi lójú ọ̀nà ọ̀nà ìmọ̀ gbà bí mo ti níbi tí wọ́n gbà nígbà.
Wọ́n máa ṣe nǹkan Àkànjí. Àbí kò mọ́ pọ́mọ mi ní ọ́ ni. Ìwọ sọ pọ́mọ mi ní ọ́ ni.
Ṣé ń sọ fún ṣé ẹtí ṣe ń sọ fún ni? Ẹ wò ṣé ń ṣe wà lọ́bọ̀ ni?
Àkànjí nà ọ́ lọ́nà tó báyìí.
Ṣé ìwọ mo ṣe rí ni?
Mo tún mọ tí ń ṣe. Má bínú. Wọ́n fọ́ ọ lọ fákànjí kọ́ dán ọmọ kó mọ̀ pọ́mọ mi ní ọ́. Bàbá yìí ti mọ̀ pọ́mọ mi ní ọ́, Àkànjí ò ní fọwọ́ kàn ẹ́. Ìwọ ọmọ tí lọ́n gbòòrò pé ń pààyàn kiri ni. Ọtí ìwọ́n dípẹ́ tí ọ̀pọ̀ bàbá pọ̀ kí lọ́dọ̀ ó dà kí lọ́ọ́ ṣe.
Ẹ kò yẹ mi ṣé Àkànjí wà lọ́bọ̀ náà ní láì jẹ̀yà kankan.
Ẹ ń wọ́n rí nígbà bí ṣe bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ kò ní lù ọmọ.
Ẹ wọ́n Àkànjí sí ní ọ̀pọ̀.
Àkànjí ní ọmọ tèmi. Àkànjí. Àbí ẹ̀wà gbà mí. Kẹsàn-án mọ́mọ́ àpàdídà kọ́ mọ́ alájà o. Àkànjí nà ọ́. Àbí kọ̀mọ̀kọ́mọ̀ mi ni. Àbẹ́ ẹ̀wà gbà mí. Èkó iná púpọ̀ paná ojú rẹ̀. Ọmọ alágbára o.
Àkànjí, Àkànjí, ó yẹ kó o gbọ́ gbogbo tí mò ń bọ̀ sọ láti jọ yìí. Ó ṣe jẹ́wọ́ nìkan lọ́tún lọ́sì ariwo Àkànjí ni, ariwo Àkànjí ni. Wọ́n ló tún ti lọ ká Adéwálé mọ́jú ọ̀nà, ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ẹ tún nà bí bara. Ó yẹ kó o gbọ́ nǹkan tí mò ń sọ.
Àkànjí, ṣé wọ́n kan náà ń bá sọ̀rọ̀ ni? Sóò lẹ́nu tó lè fi dá wọn lóhùn ni.
Ẹ kúlé o.
Bàbá mi.
Àkànjí. Ń gbọ́ kí ló dé? Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti ọmọ ìyálóde? O ò létí ni. Mo ní kí ni ọmọ ìyálóde ṣe fún ọ? Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ rẹ̀? Olórí ibú ọmọ ni ọ́, àkú ọmọ ni ọ́, àkúmọ̀mọ́júdì, awáyémọ̀jẹ nìkan ọjọ́ wèrè tọrùntọrùn. Ọba rú ẹ̀ lọ́ mi. Mo bí ọ ni, mo ní sọ ọba rú ẹ̀ lọ́ mi. Ìfún ọ̀ràn ìyá rẹ lọ jáde bí wọ́n ṣe ń sorí burúkú lọ́ọ̀dẹ̀ ẹ̀yẹ rè. O ò lè bókọ mi jẹ́. Ó mú ọmọ ọlọ́mọ tí ń ránṣẹ́. Ọ̀dàgbálẹ̀ rẹ̀, ó tún wọn di ẹ̀. Bí ẹ bá ṣerú ẹ̀ fún kan nù ọmọ tó wọ́n bá bí, so lè gbarú ẹ̀. Mò ń bọ́ sọ̀rọ̀ wà lórí ìdúró. Kọ́mọ ta fún ọ láì mo ṣe ń bọ́ sọ̀rọ̀ tó wà lórí ìdúró. Ọyá àfihàn kò bẹ̀rẹ̀. Ìwọ sórí tó ṣe yìí ò ní ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Bàbá mi,
Bá tó àrí la fi bẹ́ẹ̀ sí. Mo ní yan fanda ni kí n ṣe bí àwọn bàbá mi.
Àwọn fẹ́ ṣe bí ẹ̀ bàbá rẹ̀, èmi èso lórí ibú ọmọ bíi tiẹ̀. Bàbá tó bí mi wọ́n tọ́ mi, mo sì gbẹ́kọ̀ọ́, kìí ṣe wọ àkọ́gbà olórí ibú ọmọ yìí. Sórí lónìí méjì ni ó ṣẹlẹ̀ sí ọ nínú kí n fìbọn pa ọ́ dànù àbí kọ́ kẹ́rù ẹ̀ kó kú ònú ilé yìí. Ìkẹta ni pé kí n já fún ẹ tán náà kó dúró kí n fi tí ń jáyé kí n fi hàn yọ ṣẹlẹ̀. Ìwọ tó jẹ́gbọ́n rẹ̀ òpònú wọ náà kágbé bí mo ṣe ń bá wí nìwọ náà kì í wọ̀ sí ò lè máa ṣerú orí búkú tí ń ṣe yìí.
Ẹ bàbá mi, tó bá jẹ́ pé ẹgbọ́n tí à ń sọ lọ́wọ́ tẹ́ ẹ fi dé ni, ọ̀rọ̀ rẹ̀ náà ni mò ń bá a sọ. Ó tún ti lọ na Adéwálé, wọ́n ní ọ̀nà bíi bàrà ni, ó ní mò ń bá a sọ lọ́wọ́.
Ó ti ṣe nǹkan mi.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó ní bàbá òun ò ní sùn, òun ò ní fojú kunrun ni, ó ò ní sùn. Ń bọ̀ ń bọ̀.
Àkànjí ò sá lọ, Àkànjí sá lọ.
Ó sọ lọ́nà ọmọ.
Àkànjí yìí sáfẹ́ para rẹ̀, òun nìkan lónìí, òun nìkan lánàá, bí ẹkún apọmọ jẹ́ sọ́fi ṣe ni.
Ń bọ̀ lọ́wọ́.
Báyìí ló lọ, báyìí báyìí báyìí.
Ó ti dáa, máa lọ, ọ padà wàá bá mi lọ́dẹ̀ yìí. Bọ́sì tiẹ̀, bọ́sì bọ́sì. Wo má jọ oríire ó burú o, tí n bá ti ń bá wí tọ́ba tún sá lọ́mọ ọlọ́ ìyà tọ́ba yẹ kí n fi jẹ́ ìwọ ni wọ́n fi jẹ bòrí fún ẹ̀kọ́ lọ́jọ́ náà. Ẹ̀yin ọmọ lásán yìí.
Kábíyèsí o.
Orí adé gbé.
Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, kọ́ba ọmọ bá pa mí ni arọ́bà fi ń lọ bá pa. Kábíyèsí ọba ní ẹ̀bá lórí ohun gbogbo. Kábíyèsí Olódùmarè ni ó béèrè èyí tí wàá rí tá a fi ń joyè àwòdì tẹ́ ẹ̀ gbádìí ẹ̀ bàbá. Wọ́n ní àkókò ìjoyè ó sì jẹnu mi ọ̀ká lù lọ.
Olóyè ọ̀tún sàn láàrin ajé ni mú ní pẹ̀kọ̀rọ̀ níbi ó bá ń bọ̀rọ̀ rẹ̀ ni kò jí a mọ̀ kábíyèsí wo èsì ìsálábọ̀ làkàyè.
Bàbá olóyè ọ̀tún, ẹ má fi ojú ọmọ èké wo ọba wa o. Ọ̀rọ̀ yé wọn ju bẹ́ẹ̀ ṣe lérò lọ́gán pàápàá, bọ́rọ̀ bá ṣe jẹ́ ni kẹ́ ẹ̀ láàárín wọn.
Ọjà wèrè níjọ́ wọn pín ogún ilé tọkọ mọ oko rí rẹ burú.
Ọ̀tún.
Kábíyèsí.
Máa bọ́rọ̀ rẹ.
Ẹ̀sìn kábíyèsí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń bá bọ̀, ọmọ balógun ó kí ọmọ kan ṣoṣo tí mo bí ó kì mọ́lẹ̀ lọ́nà oko láàlá ó dángábì rẹ̀ bàbá. Ọmọ tá a bá sì bí nílé tiwa nínú ìdílé wa, bó bá ti jóbe, ó ní ètùtù tá a máa ṣe fún wọn kó tó di pé wọn ó sùn mọ́ ọkùnrin, bí bẹ́ẹ̀ kọ́ ọmọ náà jọ lọ́hùn pé ọwọ́ akọ ọmọ mọ́lẹ̀, kò ságí lọ́gbẹ́, kò ta ògùrọ̀ lọ́fà, ó gbẹ́nu sókè dídí ọ̀pẹ, ó sì bọ́fẹ̀ ní ro. Mo ní wá sọ fún yín ni torí pé bíṣọ́ọ̀bì àbá fẹ́ dìbò bàbá olódàǹbẹ̀ là á ké sí, ẹ bá ń sọ fún balógun kó kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ọmọ balógun tó ẹ̀. Ìyálóde ẹ wá gbà mí.
Kábíyèsí, tá a bá tètè pẹ̀ka àrókò tó bá mọ̀ dàgbà tán apá ọmọ ní ká ẹ yá wá nǹkan ṣe sí i o, kó má bàa di wàhálà o.
Ìyálóde ẹ gbà mí, sọmọdé yìí fẹ́ tùlù lé lórí ni. Ẹ̀yin wò mí olóyè ọ̀tún, sórí ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ ẹni ọba pé kí làá ṣe làá ṣe fún, torí agbójúmọ́ lè wí, aláyàmọ́ lè sọ, asọ̀rọ̀ má sọ yọrí ẹ̀, ọmọ òjò ní í ṣe. Àmẹ́mi èsojo ní èso báyìí rẹ̀ hẹ́hẹ́, mọ kájú ẹ̀, mọ mọ tí ń ṣe mí, tí ń ṣe mí ní ọmọ ara rẹ̀. Àmọ́ ìwọ ni mo fẹ́ pẹ̀tù sí. Sọ gbọ́, já fi sùúrù pàmókùrú pẹ̀lẹ́, torí àwọn afẹ̀lẹ́ ní ìbàjẹ́ òun àbáfagbára mú ní ilé koko.
Kábíyèsí, gbogbo nǹkan kọ́ ni sùúrù tún ṣe, gbogbo nǹkan kọ́ sì ni ìjà bá jẹ́. Ṣùgbọ́n mo fà lé yín lọ́wọ́, ọmọ kan bá ní lẹ́yìn Olódùmarè ẹ̀yin ló kù. Lẹ́yìn ọmọ kan ni ó ní igbákejì ọba sólódùmarè, igbákejì lọ́ba sélédùmarè, ó ní ọ̀làjú ló ṣe kinní kan, ọ̀làjú ni ọ̀làjú ni òjò ọkọ̀ balẹ̀ mọ́. Bí bẹ́ẹ̀ kọ́ ló yẹ kí n ti dára nú mi kí n tó wá. Bàbá, mo fa gbogbo ẹ̀ lé yín lọ́wọ́.
Àtòfiṣẹ́ ògùn náà ni mí. Mo kájú ẹ̀, àmọ́ tí mo tún sọ fún, tí mo sọ fún ọ ni mo tún sọ fún ọ. Mo ìwọ ṣe sùúrù jébù rẹ, àwọn olùgbẹ́bẹ̀ ó sì délé gbọ́.
Kábíyèsí o.
Jọ torí Ọlọ́run dákun, ṣé mo máa ń jọ lówó èsùn tó fi wá jẹ́ kó pa àsìkò tèmi tó wá ń jẹ mí lówó èsùn?
Bí mo ti wí fún bá dìrọ̀ lẹ́yìn wà fún olówó rẹ̀ wá nísìnyí méjì náà ló kù.
Ìkà ni yín.
Ìwọ tó bá adé èsì jọ kí n tiẹ̀ kí n gbọ́ mi lẹ́rù rẹ.
Ìkà tún ni yín. Jọ sọ̀rọ̀ ẹ̀mí ò ní tí ò fowó ṣe ni tó wá dowó mọ́ wá.
Sọ́wọ́ ẹ̀kọ́ àbí tí àrọ́wọ́ ra ó tábìlì kẹta mi.
Ìjọ dọ́là ìjọ dọ́là orúkọ ní sọ ni ìbẹ̀rẹ̀ jẹ̀lárí kò sẹ́ni tó ń ròpin ẹ. Ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún mi.
Ó jọlá yín ni òyìn ìbá náà ni. Sẹ́ẹ̀rì ó jẹ mí lówó èsùn ni kò sì sọ́wọ́ mi ń gbọ́ sí tó bá sì kọ àwọn èmi máa ń sanwó wọn kò sọ́wọ́ èsùn ti tèmi.
Ó jẹ́ olówó èṣù kò san. Gbọ́ nígbà tí wọn náà ké èṣù kí ló tó dá èṣù tiẹ̀.
Ìyá méjì ló kù kó tó wọn wá mi sọ pé mo wà ní ọ̀lẹ́. Àmì yìí sì bẹ̀rẹ̀ sí déédéé ó sì bẹ̀rẹ̀ sí ná mi àwọn lérí ibú déédéé.
Ẹ èló gan wa lówó ọ̀hún?
Ọ̀kẹ́ márùn-ún náà.
Ṣé bí tí n bá ti rí owó ọ̀hún fún yín ìjà bá parí? Ẹ jẹ́ n wo owó mi tó bá pẹ́ ọ̀kẹ́ márùn-ún. Ẹ wá ń jà.
Ó jọ́ láwọn ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ jọ́ láwọn ibẹ̀ nà tí ìjà yẹn lórí ibẹ̀ ló ti ẹ̀ mọ́.
Ẹ dákun ìyálóde, látijọ́ tẹ́ ẹ ti wà ní ìlú yìí ṣé ẹ rí wàhálà mi rí?
Ọ̀rẹ́ ó tì.
Òní lẹ rí.
Mo jàrí wà.
Ìyálóde o, látijọ́ tẹ́ ẹ ti wà ní ìlú yìí ṣé ẹ rí ìjà mi rí?
Rárá o.
Òní lẹ tù rí.
Ó dèjì.
Tó bá wà dé lẹ́ẹ̀kẹta yìí, ìyálóde, látijọ́ tẹ́ ẹ ti wà ní ìlú yìí ṣé ẹ rí kí n pa àyàn rí?
Rárá o, yóò sì ní kí ọ̀pá àyàn.
Ó tán, òní lẹ rí. Òní lẹ rí. Ìwọ náà wá sọ̀rọ̀.
Ìyá wa, ìyá wa, nǹkan tí mo rí lẹ́ni ẹnu mi ò lè sọ. Ìyá wa, jẹ́jẹ́ mi mò ń redò kí n gbé kèrègbè omi lẹ̀ kí n mọ̀ pọ́n bẹ́ẹ̀. Mo bá sì ráwọn òkìní ọ̀hún tó kì mí látẹ̀yìn. Èmi ò sí ẹ̀ tètè mọ̀. Àwọn ọ̀rẹ́ mi kan mo pè bóyá wọ́n bá mi ṣàwàdà ni. Nígbà wọn rẹ̀ ni kí n tiẹ̀ mo kàn rí nǹkan ọ̀hún jàbàlà lábẹ́ mi ni. Náà mú mi jìgì jìgì náà ń gbomi. Ìyá wa, wọ́n gbomi látẹ̀tí odò báyìí, wọ́n sì gbomi wọnú omi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ mo já lára mi. Ìyá wa, mi ṣe ń tú sí, ní tú sí, ní rọ. Tẹ̀mí náà ṣe, ìyá wa.
Ṣé ń gbọ́? Ìyá wa, ìyá wa, ṣe rí i pé ọ̀rọ̀ yìí a pè lówè ó ń láàárọ̀ nú wọ́n jí ọmọ tèmi.
Ẹ dákun o, ẹ dákun o, ká má dà kíní ìpọ̀ mọ́ra wọn. Ṣé Àkànjí ọmọ Balógun ni àbákànjí mi ìlú ìlú wa?
Ìyá wa, ẹ tún ń béèrè, ẹ màkànjí tí ń dà lúrú ni.
Tí Balógun lọ́tún sẹ́.
Ìyá wa, gbogbo ojú wa dùn mí o, èyí ò dùn mí tó bá jókè odò nìkan ní ìbámu mọ́ra. Ó wá jìn látòkè odò, ó sálẹ̀ odò. Ìyá wa, onílákànjí ó mọ̀ pé mo lóògùn.
Ara ọmọ ta mí àti pé ẹ̀yin wà bí ọ̀nà ni sórí kò ní ọmọ rẹ lílọ fẹ́ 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 ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ lélẹ̀ tákànjí ṣe yọ gbà bá a ṣe ń lọ lísìn ilé Balógun já á jẹ́ ọmọ pé ntọ́mọ rẹ̀ ṣe ó kù díẹ̀ káàtó lákànjí kan náà. Bẹ́ẹ̀ sì ṣàlàyé fún mi gan-an náà lẹ́ẹ̀ ṣàlàyé fún ọmọ mi sọ̀rọ̀ dáadáa bí ẹntẹ́nu rẹ̀ dá sáká lòun ní o.
Mo ti gbọ́ ìyá wa.
Ìyá wa, tí yóò ní bàjẹ́, ẹ wá ní sórí ibú, iṣu ọmọ òjìnà fún jẹ. Balógun mọ̀ pé mo lóògùn.
Yóò jẹ bùrẹ́ jáde bẹ́ẹ̀ ó nìṣó.
Bó o lẹ ṣe ló ṣe ṣẹlẹ̀.
Balógun, bẹ́ẹ̀mi náà ṣe rí wọn láàárọ̀ yìí. Nígbà wọn sì wà ní tí wọ́n ṣàlàyé ẹnu wọn tí wọ́n kó tẹnu wọn tí wọ́n rò wọ́n ní Àkànjí ẹ̀jẹ̀ àdọ́dọ̀ Balógun.
Ń gbọ́ bó o lẹ ṣe rìn kí ló dé.
Ẹ wò Balógun, ọ̀rọ̀ yóò nílé wọ o. Látijọ́ ti rí mi nù ìlú yìí, ṣé ẹ rí kí n bá yàn jàrí? Àkànjí jí ó ṣe yòókù kó mú ọmọ mi kó jìn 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 ìyẹn ọdún mi. Ọmọ tó jẹ́ pé kéèmọ ọkùnrin rí, ó wá jìn látòkè odò, mo forí ẹ̀yìn òjìn, ó wá jìn ọmọ wọnú omi, ó bẹ̀rẹ̀ sí ń jìn inú odò, ń jìn inú odò, ń jìn inú odò. Balógun ìnígbà, èmi náà jogún nǹkan lọ́dọ̀ àwọn bàbá mi o.
Ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá wa.
Àkànjí jìn ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó jìn ọ́ lókè, ó tún jìn ọ́ lókè.
Ó jì mí wọnú omi ni.
Ọwọ́ à ń ṣe yé.
Ó mú tán ni.
Ó mú tán.
Ó mú tán ni.
Ṣé ẹ rí kó lórí burúkú lọmọ Àkànjí yìí? Kò tí ẹsẹ̀ díẹ̀ kú òkè.
Kò ṣẹ́kù o, kò ṣẹ́kù.
Ẹ wo ọkùnrin yìí, Tó o mọ̀ pé mi ní ìṣe èèyàn kéèyàn láàrin ìlú, mọ́ mọ́ ọ dáadáa. Kí ni gbà tí ara máa ń ṣe tó ọmọ tó ọkọ nu sí àbí wo ẹ lọ́rọ̀ sí tẹ́lẹ̀?
Rárá bàbá o, nǹkan kò dà wá pọ̀.
Ọ̀rẹ́ mi tiẹ̀ ò ní ta. Ńjọ́ mo ti mọ ò bínú rí. Èmi náà sì bínú àìsàn oníjà ara wa. Àkànjí náà ló lórí ibú tí kò mí ta lójoojúmọ́ láì ṣe pé ònìkan mo bí. Kí ni ṣe sọ̀rọ̀ ọmọ yìí o? Wò dákun ọ̀wọ́ mọ́ bínú ọ̀rẹ́ mi. Sórí tákànjí dálẹ̀ kò ní mú jẹ gbé o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún lóòótọ́ ọmọ ìwú da ọrẹ wà ojú wọ̀ ọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ìbò tiẹ̀ ti béèrè lọ́ta lọ́lọ́mọ yìí.
Ọmọ aláìní.
Dákun ọ̀rẹ́ mi, má bínú. Sórí tí wọ́n ṣe fún ìwọ gọ́fẹ̀ẹ́ dé wa bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Dákun ọmọ yìí, má bínú. Ẹ̀jẹ̀ àgbà pé bọ́yá àkọọ́lẹ̀ ni ẹ tí ọba kọlu yàn yọ ọkọ bí ọkọ lu yàn lójú ayé yọ ọkọ lu lójú ọ̀run. Ẹ má bínú ọ̀rẹ́ mi, ẹ lọ rí tọ́jú ọmọ ẹ. Owó tẹ́ ẹ bá náà wọ́n san. Gbogbo tẹ́ ẹ bá náà.
Àmọ́ bàbá tí ẹ má parọ́ tán yìí, ó dùn mí. Ó dùn mí, ó dùn mí. Ìwọ náà wà ń sọ.
Ń bọ ọmọ ìtì ẹ ló mú tán yóò dún bá bẹ́ẹ̀. Irú ọmọ wo lọmọ yìí?
Ẹ̀yin olóyè mi, mo dúpẹ́ tí mo pè yín tẹ́ jẹ́ mi. Mo fẹ́ ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín. Torí wọ́n ní bọ́mọdé ọba mẹ́wẹ́ tí ó mọ̀wé, àjọwọ́ lọ́kùn, àjọwé lòsì àfihàn. Ojú tẹ́ fi ń wò mí kò rí bẹ́ẹ̀, torí gbogbo yín lẹ ti sọ mí di ọba sùúrù. Ẹ pé ó kọ́ tí bàbá mi fún mi dà. Èmi Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n ni, Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n tí ò rí kúsá, ọmọ agbúrò ogun dá mi ọkà léná. Èmi ọgbà sásá ogun mọ́ sá gbọ́yà ìyá ogun mọ́ yà. Àmọ́ lórí ọ̀rọ̀ Àkànjí ọmọ Balógun, mo mọ̀ pé n ti ń ṣe ọ̀dà, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmòkùrù pẹ̀lẹ́. Ẹ gbàgbé ni, bẹ́ẹ̀ bá gbàgbé ẹ jẹ́ rán yín létí. Níjọ́ tí ẹni gàǹtìrò tẹ́ni kúrú náà ró, táwọn akọni tá a fọkàn tẹ̀ tí wọ́n bẹ́ lùgbẹ́ Balógun yìí la rí. Abẹ́ ti gbàgbé ni. Tèmi ń wò mọ́ láàánú. Ewúrẹ́ tèmi ò sì gbọ́dọ̀ gbàgbé ilé èpo, àgùntàn mi ò gbọ́dọ̀ gbàgbé ilé rí. Balógun ti dá mi wájú lé, dandan ni kò tẹ̀lé tutù. Ẹ ń sàtàkà fún yín lónìí. Nílùú òye làgbà wò, Gbàdàmọ́sí àti Kásìmọ́wò ọ̀rẹ́ jọ ni wọ́n. Wọ́n jọ ṣera wọn lóore. Gbàdàmọ́sí ló wá ránṣẹ́ sí Kásìmọ́wò kókó wá jọba lẹ̀ nílùú àwọn. Kásìmọ́wò wá dé, ó gbégbá, ó fẹ́ jọba. Ìpèbí ló wà tí Gbàdàmọ́sí fi ránṣẹ́ pé àwọn jagunjagun kí wọ́n lọ gbé wọn lọ jù ú túbú kọ̀rọ̀bà òun jẹ. Iná dàlú ọ̀hún láàmú dòní, ìlú ọ̀hún òtò kò rójú kò ráàyè. Bí mo bá wá dá mi ìjà kaná pẹ̀lú Balógun, bàbá, bí mo bá sọ pé mo lóògùn mọ́ láyà, àwọn ọmọ mi ń kọ́, àwọn ọmọ àti yín ń kọ́. Ṣùgbọ́n ní báyìí a ti ní sùúrù tó, a ti gọ̀ fún Balógun tó, a ti fi ìwà moore hàn tó. Báwa náà bá wá gbé ìgbésẹ̀ kan báyìí nísìnyí, ayé ò ní dá wa lẹ́bi.
Kábíyèsí, kábíyèsí o, kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, lórí Ọwárangún àga kò bàjẹ́, kò ní í bàjẹ́ lásìkò tiyín, torí pé kò bàjẹ́ lásìkò àwọn bàbá bàbá ńlá yín.
Ọ̀rọ̀ mi jù bá. Àṣẹ.
Ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ́, ìlú yìí ó sì ní dàrú lórí yín, kò ní dàrú.
Àṣẹ.
Kábíyèsí o, ẹ̀yin olóyè, ọ̀rọ̀ ni kábíyèsí sọ. Tí kábíyèsí bá sígun lẹ̀, tá a lè rìn láàrin ìlú, a lè rìn, àwọn ọmọ wa ò lè rìn, àwa náà ò lè rìn. Ká fi sùúrù ṣe bí kábíyèsí sọ. Só ti yé yín?
Ẹ bí kábíyèsí bá ti bá Àkànjí sọ̀rọ̀, kélédùà kó jẹ́ ọgbọ́n.
Ìyálóde, o tún káwọ́ àkẹ́yìn ni. Yóò gbọ́ ni, yóò gbọ́.
Gbọ́ ni o.
Ló fàrònú.
Àkànjí, ọ̀rọ̀ rẹ náà ni mò ń rò. Àkànjí, àwọn ìwà tó ń wù yìí kò bá mi lẹ́jẹ̀ mu. Àkànjí, ṣèwọ nìkan ni wẹ̀gbọ́n rẹ̀ Akíntáyọ̀ wo ló níwà tútù, àmọ́ wọ níwọ̀n ìgbà tí mo ra débí, àwọn tó tó wá fẹjọ́ rẹ̀ sùn wọn ò ló ń kà. Àkànjí ni lọ́tùn, Àkànjí ni lósì, bí ẹkùn àkọ́kọ́ jẹ. Àkànjí.
Kò wù mí náà. N ti ṣe tí n bá fẹ́ ṣe tán kí n tó mọ̀ pé tí mo ṣe ò dáa. N ti jù kò sórùlé olórùlé tán. Nígbà n bá gbọ́ tẹnu onílé, ìgbà náà mo máa ń mọ̀ pé tí mo ṣe ò dáa. Kì í ṣẹ̀bi mi mọ̀.
Àmọ́ Àkànjí, nǹkan téèyàn bá sọ pé èèyàn ò ní ṣe mọ́, irú nǹkan báwọn èèyàn ṣe mọ́. Àkànjí, wojú mi kó bá mi sọ̀rọ̀. Mo fẹ́ kó o ṣèlérí Fèmí Àṣàkẹ́, gbogbo àwọn ìwà ìpáǹle tó ń wù yìí, ó wà ọwọ́ ẹ̀ bolẹ̀.
Kódà mo ṣèlérí fún ọ, ń wá wú ẹ bọ̀lẹ̀, ṣùgbọ́n kò ṣẹ̀ṣẹ̀ nu mọ́.
Àkànjí, bá a ti ń bọ̀ lóòka náà ló ń yọwọ́. À ń wíwù ń wíwù, àní ìwọ sọ pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kó wá wọn tẹ́lẹ̀ dúró sí i.
Mo ṣèlérí fún ọ, èmi ṣe mọ́.
Àkànjí, ṣe lóòótọ́?
Lóòótọ́. Lóòótọ́, èmi ṣe mọ́. Má ronú mọ́, já wọlé.
Aláyọ̀jú mi fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín tí ì sì mọ bí ó ṣe rí lára yín.
Ìbéèrè pé yóò kú gbòdì lọ lára mi. Béèrè tó bá fẹ́ béèrè, ń sì dán lóhùn.
Ọ̀rọ̀ lórí Àkànjí ni. Ẹni tó bá ti rẹ́yìn báyìí, wọ́n ti mọ̀ pé níwà tútù bí àdàbà. Kódà bí èèyàn bá tẹ̀yìn mọ́lẹ̀, ẹnì kó mọ̀ bínú ni. Àmọ́ sẹ́ra Àkànjí, oníwà páńlé ni. Níwọ̀n bá pẹ̀sẹ̀ tí mo ra débí, àwọn tó tó wá fẹjọ́ Àkànjí sùn, wọn ló ń kà sóhun nìkan ni.
Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́, tínú mi ò dùn lé lórí ni. Ibi tó bá mi tí mo jókòó sí, ọ̀rọ̀ Àkànjí ni mò ń rò ó. Àmọ́ bàbá wa ló fi wà jọ, èmi ni mo fi wà jọ yá wa. Àmọ́ gbogbo ìgbà ni mò ń tẹ̀lé tì, fìwà pàlélẹ̀, fìwà pàlélẹ̀, kò dá mi lóhùn.
A ṣáà lè mọ wòóràn, kí lè pa lè ṣe sí i?
N ta lè ṣe sí i, gbogbo ìgbà tí n bá pè é, tí mo bá bá sọ̀rọ̀ lórí ìwà pàǹlẹ̀ tí ń wù yìí, tí mo fi dá mi lóhùn ni pé àtọ̀ aré sísá náà fi bẹ́ sí. Òun gbọ́dọ̀ máa tẹ̀lé gìrì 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 ní, nítorí alágbára ni bàbá wa. Kò gbọ́dọ̀ sí mi lẹ́nu.
Ọmọdé ní í ṣe sóhun ò mọ̀ pé agéléntí tí rọra rìn ikú ń pa bèlètà sí ọ̀pọ̀lọ́ tí ń jẹun rẹ̀ mọ́lẹ̀ ní gbogbo ìgbà. Inú mọ̀ bá sọ̀rọ̀ ni kó mọ́ fẹ̀mí ẹ̀ wíwọ́, ọmọ kékeré ni.
Àkókò bá sọ, àfi kélédùà kó bá wa yí padà. Àdúrà lọ̀rọ̀ rẹ̀ gbà báyìí o.
Ẹ jẹ́ lọ́wọ́ kan ti gbé kaná.
Bàbá, ẹ dákun, ẹ̀yin mo wá rí. Mo fẹ́ kẹ́ ẹ ronú lágbára mi. Mo fẹ́ kẹ́ ẹ sọ ń di àpáta. Ṣé ẹ mọ̀ pé bẹ́yẹn bá forí sọ àpáta, fífọ́ ní fọ́? Mo fẹ́ kẹ́ ẹ fún mi lóògùn àìkú. N fẹ́ kú mọ́.
Oògùn àìkú, oògùn àìkú.
Oògùn àìkú.
Kò sẹ́ni tí ò ní kú láyé, kò sẹ́ni tí ò ní rọ̀rùn alákejì, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìbò lọ. Ọ̀gbọ́n tí wọ́n ní ojú ní tó ń kan ni tí ń gbéégún láyé, kò sẹ́ni tí ò ní gbéégún lọ́run. Kí ni jẹ́ oògùn àìkú? Aṣẹ́wó kú, aṣẹ́gìtà ọ̀rọ̀rùn. Ọ̀gbọ́n tí wọ́n ní ikú pagílíntì aláwọ̀ ábèlè ń tàṣí ẹni tí ń fawọ́ rẹ̀ ráńdè. Ṣé ń fún ọ lóògùn àìkú?
Ẹ fún mi bàbá.
Ọgbà.
Wàá gbà.
Mọ̀ wọn ara ẹni, mọ̀ wọn ara rẹ, má kọjá àyè rẹ, dúró jẹ́ẹ́jẹ́ẹ́jẹ́. Má gbàgbé pé alágẹmọ tó dúró jẹ́jẹ́ ikú pa ábèlè ń tàṣí ọ̀pọ̀lọ́ tí ń gbé rẹ̀ sánlẹ̀ kọlọ́jọ́ tó dé. Wọ gẹ́gẹ́ bí ẹnìkan, bọ̀wọ̀ fágbà, ìmọ̀ wọn ara ẹni, bọ̀wọ̀ fágbà, ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n ẹni, ò ní kú mọ́.
Ẹni ìlékè ọgbọ́n.
Ọbọ̀lọ́wọ́ kú.
Ìmọ̀ wọn ara ẹni ìlékè ọgbọ́n. Àṣàkẹ́, gbogbo nǹkan l'Elédùmarè fi ṣìkẹ́ rẹ̀.
Bí kí ni?
Nínú gbogbo ẹyẹ ọ̀kín ló rẹwà jù. Nílẹ̀ yìí nínú gbogbo obìnrin, Àṣàkẹ́ ó rẹwà pọ̀. Wá wo ìsàlẹ̀ irun rẹ̀ yìí bó ṣe là kóó. Ah ah. Àṣàkẹ́, mo fẹ́ràn rẹ pọ̀.
Àkànjí ikọ́ o, Àkànjí ikọ́ o, àpọ́nbépo rẹ̀ mi, Àkànjí ikọ́ o, Àkànjí.
Àṣàkẹ́.
Àkànjí ọkọ mi adùntáṣọ lù. Kì í ṣe pé mi náà ò nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ Àkànjí, arẹwà ọkùnrin ni ọ́. Ó tún wá jẹ́ ọmọ èèyàn ńlá ní ìlú wa èyí tí í ṣe Balógun. Léyìí tó sì mọ̀ pé gbogbo obìnrin ìlú wa yìí náà fẹ́ ṣayọ ọmọ Balógun. Ó mọ̀ wá dípò sọ pé ẹja òjijì mi ti ń gbéyàn pé yín sẹ́ni tó lè fi ṣaya mọ́.
Àṣàkẹ́, wo ikú nìkan ní gbàsọ lára ewúrẹ́. Bó bá ti yàtọ̀ sí ìyún, Àṣàkẹ́, èmi rẹ ni.
Àkànjí ọkọ mi.
Àṣàkẹ́.
Bàbá mi, mo mọ̀ fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. Nítòótọ́ kì í sọwọ́ yín gangan, àmọ́ ẹ̀yin lè bá mi ṣe nǹkan ọ̀hún tí yóò fi bọ́ sí i.
Ó fẹ́ tọrọ nǹkan?
Bẹ́ẹ̀ni.
Oko lọ fẹ́ tọrọ ní àbí ká fọ́ǹdì oògùn kan?
Bàbá mi, kì í soko, bẹ́ẹ̀ ni kì í sóògùn. Àṣàkẹ́ ni mo fẹ́ kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀ kí n fi ṣaya. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti ń bá mi sọ̀rọ̀ pé ṣé n tiẹ̀ ní àfẹ́sọ́nà kankan ni kí n mú wálé. Èyí ni mo fi wá wò pé kẹ́ ẹ bá mi bá Àṣàkẹ́ sọ̀rọ̀.
Àpèjúwe lálágbẹ̀dẹ wa máa rọ. Àṣàkẹ́ ìwo ṣe tí bàbá rẹ̀ ń yẹ̀nà àbí ìtìyẹ́ ń ta ìmọ̀lẹ́dẹ̀ àwọn èèyàn.
Àṣàkẹ́ tí ń bá wa gbé ààyè ni.
Ọmọbìnrin.
Bẹ́ẹ̀ ni.
Tá a mọ́lé mọ̀nà wọn yìí. Oore ni mo wá sí wọn, ṣé wọn ò sì ní dàbí ìgbà tí mo so oore tí mo lóṣòtì.
Èyí ò bí wọ́n lè ronú bá wọn.
Àbí ọ̀jẹ̀ ń gbádùn náà lobìnrin gbọ̀rẹ́ fún.
Bẹ́ẹ̀ni.
Bá a ní ọmọ sí bí náà wọ àti ẹ̀ bá wọ̀ kéèyàn ọmọ di bàbá àyà. Ó ti dá àbásọ náà ni. Àbí ewúrẹ́ ìjẹun ẹni, àgùntàn ní jẹun ẹni gbé. Bàbá bá a sọ tí wọ́n bá gbà ti pa ọ̀rajà. Àmọ́ wò mọ́ ṣe ló fi hàn fi jẹ o. Bọ́ ọ̀ bá ti ní fẹ́ lé ju ẹ o.
Ó ti bàbá mi.
Oore mo sì yá ẹ̀ ni mo sọmọ náà. Mọ́jọ oore mi ọ wá dóore tí mo lóṣù tí o. Mo ti rò ó títí ó wù ọ́. Dá àbí bí ìrókò bá ti ṣubú lé agbẹ́dó ká mọ́ tó díẹ̀ sí ni.
Ẹ ṣé bàbá mi.
Lọ́ọ̀dà fún lọ́ọ̀rẹ́ fi bá ń fi ké igbá kan bomi á. Bí ìrókò bá ṣubú lé agbẹ́dó, o sì wò yá ẹ̀ bọ́ bá ń bẹ láàrin ọ̀dẹ̀. Ọgbọ́. Bí ìrókò bá ti ṣubú lé agbẹ́dó ká tó díẹ̀ sí. Àwọn ẹ̀gàn wọn fẹ́ yájú. Ìyá Àṣàkẹ́.
Bàbá.
Ò ní dààmú.
Àṣẹ o.
Ọ̀rọ̀ kan ló sun gbàṣàgbọ̀n sọ́kàn mi. N ò mọ bí tá a yà sí tó jẹ́ ń pè ọ́ nù. Ọ̀rọ̀ ń ò sì ṣe lẹ́yìn Àṣàkẹ́ ní mẹ́ni kò náà jókòó. Àwọn ọ̀gbọ́ ṣòkòtò ti dọ̀rẹ́ ẹ̀ di, ṣàwòrò ti dọ̀rẹ́ èwe, àtìgbò ti dọ́ọ̀dẹ̀, inú àlàáfíà lájọ wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Olódùmarè ló nílẹ̀ torí lánìí tàkà ẹ̀ ní wo ẹ̀sìn. Àbọ̀ ọ̀gbọ́ ọmọ yìí ó wù mí, mo fẹ́ fẹ́ fún kanú àwọn ọmọ mi bí aya tí ọmọ bímọ fún. N ò fẹ́ lásán o, ní sùlọ́kà ni o. Gbogbo ohun tó bá mọ̀ pé ń gbà lọ́dún àbábẹ́ n ó dé bẹ́ẹ̀ wọ́n san. Ó wù mí ni.
Ah, àyà mi padà wá gbowó wá gbọmọ o. Bàbá, ṣẹ̀rí ń gbẹ kọ́ pè mí tẹ́ ẹ lọ́rọ̀ wa ń tọ́ yọ láyà mi ó jókè lọ.
Ọ̀rọ̀ ọ̀hún ó tóbi, ó tóbi lójú tèmi.
Torí mi wò pé kọ́mọ̀ jẹ́ pé àbí mo ti ní ẹ̀ṣẹ̀ kan tí mo ti sẹ́yìn ni o, àbáṣàkẹ́ lọ́sẹ̀ yín o, tẹ́ tí wọ́n á ní kò náà wá jókòó. Ṣẹ̀rí ń gbẹ kọ́kọ́ mú ẹran ìgbẹ́ tẹ́ yá àá tẹ́ fi lé ń lọ, ọkàn mi tó kọ́kọ́ balẹ̀ lápá kan pé ọmọ dàbí ìpọ́rọ̀ tí ẹ fẹ́ sọ ìdúdùn ni ọmọ so.
Ṣé wàá rí ngbẹ̀ wá tẹ́ ẹ dé ọ̀rọ̀ ńlá dé tán báyìí, ọkàn mi wá balẹ̀ pẹ̀sẹ̀. Ẹ wò ó, bàbá ẹ̀ ní ṣìṣe, ọ̀rọ̀ yín ò ní dojúrú. Gbogbo ohun tí mi àti tí òmínú nǹkan ní yín Elédùà ò ní fọwọ́ bàjẹ́ kan. Ṣe bẹ́ẹ̀ mọ̀ mí rí ẹ̀mẹ́yẹ tó sùn mí. Mo sì wọnú ìlú yìí wá, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ àtèmi àtọmọ mi. Ẹ̀ sì ń tọ́jú mi. Kódà wọn ò mọ̀ pé mi sọmọ inú ìlú yín ní àyìn. Ẹ sì jẹ yẹn nú ilé ìka ẹni Kẹ́mi àtọmọ mi ọ jẹ̀bà. Gbogbo ohun tẹ́ ẹ bá ti jẹ náà là ń jọ ń jẹ. Mo mọ̀ lóore o. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń wá ń lé ń ṣe èyún fẹ́mi láì mẹ́yẹ tó sú mi. Tẹ́ wà ní ẹ nílò nǹkan kan látọ̀dọ̀ mi, wọ́n wà ní ọ̀sán náà ń bẹ̀. N ò tó bẹ́ẹ̀. Kódà kó ju tẹ́ ẹ béèrè yìí lọ, dèpòdépò pé tẹ́ ẹ tún wá béèrè nǹkan ayọ̀ ni. Irú yín ọ̀pẹ́ ẹ̀bàrú mi tán, wọ́n wà ní ọ̀sọ̀rọ̀ ń bẹ̀. Ta ni mí? Èmi náà bá yín tan bàbá.
Tó a jẹ́ pé adúpẹ́ f'Olódùmarè nù, gẹ́gẹ́ su gẹ́gẹ́ nù, pẹ̀kí sì ti kóra wọn.
Ó wù mí kí n bá yín tan. Àbí? Bẹ́ẹ̀ ni. Ẹ dákun bàbá, ta wá ni nínú àwọn ọmọ yín? Èwo nínú àwọn méjèèjì torí iṣẹ́ mọ̀ pọ́pẹ́ méjì ni ọmọ yín.
Bí iwájú bá bàjẹ́, ìpàkọ́ ò níyì mọ́, tó túmọ̀ sí wípé Akíntáyọ̀ ọmọ òfin ọ̀fẹ́ tó jẹ́ gbọ̀n àgbà.
Akíntáyọ̀.
Ńgbà bá ṣe ti gbéyàwó Takíntáyọ̀ tán, àbúrò rẹ̀ náà wà gbòmí yọ̀ lọ rè yan mi.
Ọjà rẹ ló náà sì ríra.
Àṣẹ o, àṣẹ.
Ẹ wò ó bàbá,
Àná mi, ẹ ṣeun. Ẹ wo ìdọ̀bálẹ̀ rí.
kò béwu dé gbogbo. Ẹ má dìde dìde ẹyin.
Kò sí kékeré àná. Ẹ̀gbọ́n mi ẹ padà. Ẹ̀gbọ́n mi ẹ padà.
Àkànjí, irú àwọn wo ló fi ń bá mi sọ̀rọ̀ o? Lọ́mọ tí bàbá mi ti fọwọ́ sí bẹ́ẹ̀ ni ní ń fẹ́, ìyá rẹ̀ pàápàá ó ti fọwọ́ sí, ọba ní ìlú fẹ́ tó lọ́jà mi bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ lè fẹ́, ẹ lè fẹ́. Ẹ jẹ́ kí n jẹ́ kí kinní kan yé yín. Ẹ wò bí bàbá mi bá fọwọ́ sí, tí ìyá rẹ̀ sì fọwọ́ sí, ẹ wò ká pẹ́ mọ́ nínú ńlá, ká ṣe sínú lásà, ó pẹ́ mọ́ lẹ́mọ́ lọ. Ẹ wò bí bàbá wa bá fọwọ́ sí, tí ìyá rẹ̀ sì ló ń fọwọ́ sí, èmi lọ́mọ fẹ́. Èmi àtọmọ́ sì ti jọ lọ́rọ̀, ó ti jọ yé mi pé èmi lòun ọ̀fẹ́. Ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ ni ọba fẹ́, bẹ́ẹ̀ mi bá ti fẹ́, kò sọ̀rọ̀ lórí yẹn.
Kèé jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá, èmi ní ń fẹ́.
Ẹ̀gbọ́n mi, èmi ni ẹ jáwọ́ ni kẹ́ ẹ mọ́ bá jásẹ̀ lójijì, torí ìtànsóòrùn lèmi, kurukuru lẹ́yìn, ìtànsóòrùn ní sí ilé kurukuru wọlé. Mo fi ọ jáwọ́, bó bá sì wọ̀ mọ́ jáwọ́.
Àkànjí ní ìtànsọ́rùn lòun, kúrúkúrú lèmi. Ìwà fi yọ pé mo mú mi ayé sí ọ. Kọkùnrin ó tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn, awọ ẹni tí omi ó kún ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀.
Àwọn ọmọ yẹn kí àwa mọ̀ ní.
Wà ní kíni bá gbà ń tèmi.
Ó láàmú èèyàn kí.
Àgbà ń tèmi.
Àgbà ni sẹ́ẹ̀rí ni.
Ó sì yẹ ká kí wọn.
Àbí o.
Àgbà ni wọn. Ká fi àgbà ká ṣe àgbà fún wọn.
Ọ̀dà ó yá kí wọn.
Bẹ́ẹ̀ ni ó yá kí wọn.
Ọ̀dà ẹ bá ń kí wọn. Á kì í kí wọn.
Bàbá dáadáa.
Ẹ̀dẹ́ ọmọlẹ̀.
Bàbá o.
Ẹ kí wọn, ẹ̀dẹ́ ọmọlẹ̀ kí wọn.
Odidi ọmọ balógun.
Odidi ọmọ balógun. Ẹ bàjẹ́.
Bí ṣe ń lọ kò yíya, kò yíya, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Àkànjí. Àkànjí ò jẹ́ káwọn olóyè ká lè rìn ká yan fanda mọ́ láàrin ìlú. Ẹ wò ó, ẹ yá bá wa wá nǹkan ṣe sí, ẹ wá nǹkan ṣe sí o. Ẹrẹ̀ tí ń ta bá wa ó ti pọ̀ jù, àbí ìyálóde.
Kábíyèsí, ọ̀yá máa wòran báyìí, ọ̀rọ̀ lolóye sọ, ṣé ń gbọ́rọ̀? Ẹ wá nǹkan ṣe sí o, má jẹ́ á máa wo ìlú náà báyìí. Olóyè dà, gbogbo wọn ti lọ, wọn ò wá mọ́. Ṣó ti yé yín? Ẹ ronú sí o.
Kábíyèsí, bọ́ọ̀dẹ̀ ọ̀dùn bí ìgbẹ́ nílùú ń rí ọ̀rọ̀ Àkànjí ẹ̀rẹ̀ ní ń ta sí wa lára pẹ́tẹpẹ́tẹ. Olóyè kan kò níyì mọ́ láàrin ìlú. Ó sì yà wá lẹ́nu bẹ́ẹ̀ ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ Àkànjí. Mẹ́bàá mọ̀ pé ẹni tó ṣerú ẹ̀jọ́ kìíní àná a lọ gbé sínú túbú ni.
Àti pé inú túbú ibẹ̀ ló kú sí, àbí?
Òótọ́ ni, túbú ló kú sí. Ṣùgbọ́n bá a bá sọ tàkànjí, ẹnì àní sùúrù ká ní sùúrù. Ń bò la fẹ́ ní sùúrù dà.
Kábíyèsí, ẹ bá nǹkan ṣe sí o, ẹ bá nǹkan ṣe sí o.
Ẹ̀yin olóyè, tó kọjú sẹ́nìkan, èyí lọ kọ sẹ́lòmíì. Ọ̀rọ̀ mi ju pé ẹ ní sùúrù.
Kábíyèsí, gbogbo ń tá a sọ lẹ̀ sí sì tẹ́ pọ̀.
Béèyàn bá ti mú èpo yáàdì lẹ́yìn tẹ́lẹ̀ kòkó, èpo mọ́ngòrò.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Ẹ kò sí.
Ẹ ní àtẹ̀wé òru wọ̀.
Omi dùn lẹ́yìn somi ẹ̀ omi tí bàbá ń bẹ lórí ìkànnì èèyàn tọ̀ mọ́.
Wọ́n lọ rè wá ní.
Kí ni?
Ẹ gbà mí. Tani? Tani?
Kí ló ṣe?
Bàbá, òkú pátá ń bọ̀ lánàá, òkú Akíntáyọ̀ lárí gelete.
Ẹ bá òkú Akíntáyọ̀ ọmọ mi lánàá. Ejò ló ké jẹ ní àbí ẹ̀yìn ìbọn lù. Ẹ máa tọ́ sọ ọmọ mi, ẹ bó kú ẹ lánàá. Ẹ bí wọ́n ṣe máa bókú àtẹ̀wé àtàgbà lánàá tí wọ́n ní.
Orí mi o, mo mọ̀ dáre o.
Akíntáyọ̀, Akíntáyọ̀ ọmọ mi o, ilé lọ bá wà mọ́ fẹ́ kó wòde, ẹ̀kúlé lọ bá wà mọ́ fẹ́ kó wòde, ọkàn lé lọ bá wà mọ́ fẹ́ kó wọ yàrá wá. Irú ikú wo lọ́pàá ọ̀gán? Èèwọ̀ àwù àṣàṣì àrọ̀ bàbà tó gbọ́lé tó gbọ́mọ ẹyẹlé wọn lójú tí òmùwẹ̀ tọmọ ẹ̀ bódò lọ lójú ayé ẹ̀, ojú tí babaláwo tọmọ ẹ̀ kú tó ń dè lọ́rùn. Kò sí ń tọ́ yí ọdẹ bí ikọ́ ọmọdé ọ̀pẹ̀rẹ̀ ńlá lójú ayé ọdẹ. Ìbànújẹ́ àgbẹ̀ ní kọ́ ọmọ rẹ̀ ó gbèsù gbìgẹ́ kí gbogbo ẹ̀ ó sì jọba mébè. Ìbànújẹ́ mi ni kúrú ọmọ mi ọlọ́rẹ̀ gbèkúrú jẹ ló ẹbọra kì í sì má mọ̀ díẹ̀ ní ọ̀pá ó ṣèwọ̀. Akíntáyọ̀, ẹnikẹ́ni tó pa ọ́ mo fẹ́ kọ́ ọlọ́rẹ̀ tàǹdì kan wá, mo fẹ́ rí lọ́ọ̀kan mi báyìí. Nítorí wọ́n ní asákété ní finúgbó ṣe lé àgbò kété ní forí òkìtì ọ̀gẹ̀sẹ̀ yẹ̀wò. Ọ̀bàrà sì yè kàṣà ìsinmi níyè. Iyì ò ní kú mọ́tàrí inú àbámọ́dá kan ò ní dá tí ọmọ ṣe. Wọ́n ní alọ́lágadé fá ajẹgbóró dàgbà àìsájì kan lọ́pàá ẹnìkan ò ní fọwọ́ àgà ké mú alágẹmọ ìwòrì rẹ̀ kú eégún ògbúdọ̀ ná babaláwo. Ńjọ́ tẹ́gùn bá ná babaláwo ńjọ́ náà lásán ló gbiná. Ta lolúwẹ̀? Mo fẹ́ rí báyìí lọ́ọ̀kan mi. Tari tari ìwọ ni ó ti dáa. Àní mọ́lẹ̀ àmọ́ yan kànáńjẹ́ gbọ́tọ́ lóun ọ̀parin ò lè parin, akọ ò lè padà, ìwọ náà fara kásá ọdẹ. Ọrùn mi ò ilẹ̀ tani tani tani.
Akaji, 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 Akaji.
Ilé wo ni Asake eke.
Akaji.
Kí ló dé o?
Kí ló dé tó fún ọmọ ẹ lọ́rùn pa?
Ó kígbe ọ̀run ni, ó kígbe ọ̀run ni.
Ó kígbe ọrùn mọ́ bọ́ tó ń yí ọmọ lọ́rùn. Ọmọ rẹ sì wò sùsùn, ó tún yí ọmọ ẹ lọ́rùn. Ọwọ́ ta bọ́ bọ́rùn rẹ̀.
Ó kígbe ọ̀run ni.
Asake, Asake, oyin lọ́rùn, mo mọ̀ dáná, ẹ gbà mí o.
Ìwọ kọ́ ló yín lọ́rùn.
Èmi kọ́.
Mo dára báyìí o. Asake, Asake, kí ló dé? Kí ló dé? Kí ló ṣe tó oyin lọ́rùn? Mo mọ̀ tó ti dára báyìí. Mo mọ̀ tó ti dára báyìí. Asake, mo mọ̀ lọ yin lọ́rùn mọ́ ni.
Sórí burúkú, mo dára, mo ti dára, ẹ dákun bàbá.
Ayé rẹ bàjẹ́ lónìí.
Bàbá, ẹ wo, ẹ wo, ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá yín rí, èmi ni ẹ kọ́kọ́ pa náà.
Mo ní kó bí ọmọ rẹ.
Mo ti bí.
Kí lọ́mọ mi ṣe fún
Mo ti bí, mo ti bí Ọlọ́run.
Kí làkàtì ṣe?
Ọlọ́run kò kí sùn ló ń pa.
Ọ̀dọ̀ bẹ̀lẹ̀ lónìí.
Ẹ kọ́kọ́ pa mí.
Ẹ ọ̀dọ̀ jẹ kanlẹ̀ lónìí.
Ẹ pa mí.
Ẹ àìmọ̀ ṣe tán wọ́n pa wọ àtọ̀gbẹ̀rì papọ̀.
Èmi ní ká
Kí ló mú tẹ́ pa àkànjí ọmọ mi?
Mo bí Ọlọ́run kọ́.
Àṣàkẹ́.
Ọlọ́run pa. Ọlọ́run pa. Ọlọ́run pa. Ọlọ́run pa.
Bàbá mi. Ẹ má fìyà jẹ aláìṣẹ̀, kìí ṣe Àṣàkẹ́ ló ṣekú pàkànjì.
Lọ́nà wo?
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ fọwọ́ ara yín pàkànjì.
Lọ́nà wo?
Ìwádìí ẹni tó ṣekú pa mí tẹ̀ ń wá.
Ẹ̀gbọ́n mi.
Èmi là ń ṣe àyìn.
Ojú ẹkùn.
Àmọ̀ jí ọ.
Ẹ̀gbọ́n mi ṣe tán.
Orí rẹ̀ wọ́n dì wọ̀lẹ̀ àṣà.
Ẹ̀gbọ́n mi jọ́ lọ pè lónìí.
Mo lẹ́sẹ̀, kò lẹ́sẹ̀, kò lẹ́sẹ̀.
Ojú ẹkùn. Ẹ̀gbọ́n mi lọ. Ẹ̀gbọ́n mi lọ. Ojú ẹkùn.
Àkànjí.
Ẹ̀gbọ́n mi lọ.
Ó lọ tẹfẹtẹfẹ.
Àìwá mọ̀. Bàbá mi lè ṣèwádìí. Tó pa ẹ̀gbọ́n mi. Bíṣu bá paradà yóò di yán.
Ìdíyẹn ni.
Bàgbàdo bá paradà yóò dẹ̀kọ́. Gbogbo ìgbà kí ìgbà tí bàbá mi bá ṣèwádìí ikú tó pa ẹ̀gbọ́n mi, ojú mi nìkan rí. Ojú mi, ojú mi, ojú ẹkùn. Ẹ̀gbọ́n mi lọ.
Ẹ ó lọ. Ṣé báyìí Báyìí ni àbí?
Ojú ẹkùn. Ẹ̀gbọ́n mi lọ.
Báyìí ni.
Ojú ẹkùn.
Báyìí ni.
Ẹ̀gbọ́n mi lọ.
Báyìí ni.
Ẹ̀gbọ́n mi lọ.
Àṣàkànjí, Àṣàkànjí, imú mọ̀ níkà ọ́, imú níkà ọ́.
Àkànjí pẹ̀gbọ́n rẹ̀ nítorí obìnrin, nítorí obìnrin àtẹ̀yìntàn, irú ọmọ wo lélẹ́yìí?
Bàbá mi, kìí ṣejú Àkànjì, ìtẹ̀yìn gan dáńbẹ̀ ló pọ̀. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ fà á.
Pamílẹ́rìn.
Ó ìyá mi.
Olúwa rẹ̀ mí lẹ́kùn mi. Níbi tí mò ń rìn ọ lọ yìí, rí ipò gbowó ń bọ̀ o, ó sì gbọ́dọ̀ pẹ́. Ibi tí mo rìn òní kò kọjú sí o, kó o tètè dé ní wàrà ń ṣe ṣá, ọ gbọ́dọ̀ pẹ́ o. Ṣé o ti gbọ́? Ọ̀kárí ọkọ mi, ọmọ ọlọ́fà.
Ó dáná ìyá mi, bí n bàbá wọn ṣé ń jókòó dé wọn àbí mo bọ̀ wálé?
Má jókòó, bọ́ ọ bá ti bá wọn máa bọ̀ nílé, èmi pẹ̀lú wọn jọ fojú rinjú báyìí. Má pẹ́, ọ̀kárí ọkọ mi, ọ̀fàmọ̀kọ́ máa yé jì òrùsì amú kankan kan níwájú ìta.
Ìyá wa o, ìyá wa.
A ní o bọ̀.
Ẹ káàsán, èmi Àlàmú ni o.
Àlàmú.
Ẹ káàsán.
Mọ́ màá rí ọ.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Nú òòrùn gágágán yìí.
Bẹ́ẹ̀ ni màmá.
Ṣé ọ̀sà sọ̀rọ̀?
Rárá. Mo ń tó kó bọ̀ ni nítòjú mi rí ní àlòkò lónìí ni mo ní wá ṣàlàyé fún yín ìyá wa.
Wá títa ni.
Kódà ìyá wa, ojú mi rí mà lónìí. Pamílẹ́rìn ọmọ yín ni.
Kí ló ṣe?
Bí mo ṣe ń bọ̀, mo sì pàdé ẹ̀ lálòkò, ó kí mi, èmi náà dá lóhùn, àkọjá ní ẹ̀gbẹ́ ara wa o. Ǹjẹ́ kí n máa kọjá lọ, mo kàn rán géńdé méjì tí ẹ jáde láti inú igbó ni àfi háì ní bára Pamílẹ́rìn mú. Mo bá sáré sọ pé ìyá wa Pamílẹ́rìn ẹ̀ aláwọn gìrìpá méjì wọ́n kì mú lálòkò, mo sì jà fitafita pé à Pamílẹ́rìn ọmọ ìyá wa ìwà ti sẹnu sọ fún ìyá wa nílé. Ìyá wa, wọ́n lù mí, wọ́n lù mí bí ẹ ń lu bàrà kí n sáà mọ́ fọ̀rọ̀ gùn, wọ́n ti lu Pamílẹ́rìn lọ ìyá wa.
Wọ́n lù ẹ́, wọ́n sì gbọ́mọ mi lọ.
Wọ́n lù mí ìyá wa.
Wọ́n lù.
Wọ́n lù mí.
Wọ́n lù ọ́.
Ìyá wa, wọ́n lù mí.
Èmi ọ̀rá padà lù
Wọ́n ti gbé Pamílẹ́rìn lọ ìyá wa. Ìyá wa, mo jà fitafita, wọ́n lù mí. Mo jà fitafita ìyá wa. Ìyá wa, Pamílẹ́rìn ni. Mo jà fitafita. Ìyá wa, ẹ̀dẹ́kun, tá wà ní kọ́gbà mi. Ìyá wa, tá wà ní kọ́gbà mi ìyá wa.
Pamílẹ́rìn wọ́n gbé lọ.
Wọ́n ti gbé lọ.
Wọ́n gbé Pamílẹ́rìn lọ.
Ìyá wa ti gbé Pamílẹ́rìn lọ. Ìyá wa ti gbé Pamílẹ́rìn lọ.
Rẹ̀mílẹ́kún o, wọ́n ní igbá ńlá ní gbórí omi pẹ́kẹ́rin kése, Ẹrọ̀fọ̀ gbòdògbò ní gbòdòdìrà. Bá parò bá fojú kólókó, òkòkò ní pàwọ̀gbẹ́. Gbogbo tó jẹ́ ìṣẹ̀mí ara rẹ mo rà á fún ọmọ mi lónìí. Alábàálọ́là sí afàṣẹ sọ̀rọ̀. Àbátálágẹmọ́ bá dà lò sàòkè gbà. Máa ń máa ń kí wọn aláṣọ òkú jíjẹ kí wọn àkàlàmọ̀gbò. Máa gbégbá ọwọ́ rẹ. Ọyẹ gbà, ẹ mú kọ̀ọ̀kan. Ọyẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Ilẹ̀ ilẹ̀ ní kitikiti yí. Ilẹ̀ ilẹ̀. Ẹ jẹ. Mo múra, mo mú jẹ, ńlá parò ké. Ẹ ti dọkun ẹnu. Ọ̀yá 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 ọ̀yá. Kẹrì pé jẹ. Àdúbàdúbà wọnú àdúrà àdúgbàdú mi ni. Kárí kárí. Irú ọba ya àmọ́ bá ṣe gbọ́ ọkùnrin sùn.
Ayé o! Ayé tí gún yẹn eru tí wọ́n ro ká ẹ̀pẹ̀, tí wọ́n fọn ní ògúnlùntún tí wọ́n fi jóra wọn. Ẹ wá mú ògùn náà kan ṣoṣo tí wọ́n ètì mí pé kó máa ṣọmọ fún mi. Ẹ sọ sómi, ayé yìí ti bẹ̀rẹ̀ sí dàrú. Ẹ ti bẹ̀rẹ̀ sí kígbe oró. Ọmọ yóò fi yín lẹ̀ lọ́ní o. Àṣẹ́gun, àṣẹ awo, àṣẹ ẹyẹ, àṣẹ àwọn ọ̀mùlẹ̀ àgbààgbà. Bẹ́ẹ̀ ni wọ́n ní làbólàbó làádẹ́rẹ́ ṣìrìṣìrì làádọ́ka bàbà. Ayé ni kàkà ṣúbàṣù. Ọmọ yóò fi yín lẹ̀ lọ́nìí. Bẹ́ẹ̀ ni ẹ ní rọ́mọ tí ó gbẹ̀yìn yín o. Ẹ̀yin ìyá mi, ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, amọ́ròrò alàróró, ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú. Ẹ̀yin láró gba aṣọ má balẹ̀, òṣó ló ń ṣálá, òṣó ló ń ṣálá, òṣàlá ń ṣóló. Ẹ wẹ̀ nínú omi ṣáló ṣáló ṣáló. Ẹ tì mí lẹ́yìn. Gbogbo wọn wọ́n má rojú ṣayé o, kí wọ́n má rí ọmọ tí ó gbẹ̀yìn wọn. Wọ́n ní kí n sáfẹ́sà kì í wọ́ fọwọ́ kọ́kọ́ ojú odò ẹ nísinmi. Gbogbo wọn ẹ má jẹ́ wọn ó nísinmi àṣẹ́gun o. Mo fẹ́ kí lè ó gbé wọn mì bí kàlòkàlò láìpẹ́ láì jìnnà. Tọmọtọmọ wọn ò ní jèrè ọmọ o.
Èmi mo fà, èmi mo fà lóòótọ́, èmi mo fà ooo. Èmi mo fà lóòótọ́.
Mo tiẹ̀ dúpẹ́, mo dúpẹ́ tí mo fojú sunkún ọmọ, mo dúpẹ́ tí mo fojú sunkún ọmọ o. Èyí lágbára.